Kí ni size kò ṣe yìí? 42. Ṣé dídì ni àbí G42? Ìwọ ló yẹ kó máa pè ní Bíntù ọ̀dàlẹ̀.
Bíntù ọ̀ ìṣèyàn o, ọ̀ ìṣèyàn o, èèyàn rẹ̀ sí lára rẹ o. Dákun, owó tí wọ́n wá nulẹ̀ ń bolo gbowó sí, mo fẹ́ mọ̀.
Àánú ò ṣe mí o. Ṣé owó tí mo gbé fún ẹ náà ló sọ sítórì tó tó lè lé lórí?
Kí gbogbo kíkù.
Ipò kúkú bó ṣe kiri. Sọ̀rọ̀ sọ̀pọ̀ ti lọ.
Jọ̀jẹ́ nínú náà NEPA àbí jẹnẹrétọ̀ lọ́ máa tọ̀.
No, ìlò jẹnẹrétọ̀ ń sọ fọ iná NEPA ìyẹn máa oníyàn sí lè di hospital kò mẹ́kù.
Ẹ iye kan mi ọ̀kọ́là Gbọ́láhàn ni a fẹ́ rí.
Sọtán gbọ́dọ̀ ilé Gbọ́láhàn lẹ́ lọ, ẹ má lọ Jẹ̀bú Òde, ibẹ̀ nílé wa sáyìndé òní jẹ́ ọmọ Gbọ́láhàn yá.
Ọ̀lẹ́ òsì ni ọ wọ́n kí wọ́n lè bu ọmọ mọ́bí kó fún wẹ̀rẹ̀ fàṣẹ kó sẹ́ni bá kékeré.
Ọlọ́run kò ní jẹ́ kẹ́mi sì kú ọmọ láyé mi.
Bíntù tó jẹ́ pé tá a bá jọ ń lọ lẹ́xpress, kébì àti Bíntù jọ máa lọ lẹ́xpress, bí èmi cross sọ̀dọ̀ side, mo lọ ra pure water, mo wá rí télà tó sáré bọ̀, àsáré wá bẹ̀ télà, màá ní kí bí télà yẹn jọ tó Ọlọ́run kó dúró, màá ní kí Bíntù kúrò níbi tó wà, kébì wá bọ́ sí position níbi tí Bíntù wà. Ó bẹ́ẹ̀ mi kí télà kó pa mí dànù ju kó pa Bíntù lọ. 16 party olóma sí àwa mẹ́rẹ̀ẹ̀rin, 32 party olóma wà níbi òkú wa, kò sí wàhálà.
Ń bọ̀ wí níbí wo má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ wo àwọn ọmọ tí kábọ̀dí wo tí mo ìlàlà tí mo wò ọ̀ lè gbọ́wọ́ lọ.
Rẹ̀ lọ òye mú mi àkíńṣe.
Akọ̀wé o.
Akéde balẹ̀ ó sọwọ́ poroporo sólóko. Ìjọba balẹ̀ kó yánganyàn kan wá dín.
Ààrẹ yìí tí wọ́n lé láti Libya rè. Ẹ dákun, tí wọ́n bá dìpọ́tù yín láti Libya, ṣé ẹ mọ family house yín mọ́ ni? Ṣé Buhari ló sanwó yín ni àbẹ́ sanwó ọkọ̀ yín fúnra yín?
What the hell is going on here? Did I tell you not to come to my kitchen again? Get that into your stinking skull.
Kí ni ta ń lóyìnbó ọ̀pẹ rẹ̀? Ìyín náà òun náà òkúkú mọ̀ǹda àtúnúkárùn ọlọ́wọ́ tó ń ṣe bí olórí burúkú.
After all, this man is not yours alone. It's for you and I. And I can get my parents arrested because of money.
Kristi tó gbẹ̀kún aládùúrà, mo ti dé o, gbẹ̀jà níjà o, gbọ́rọ̀ mi rò ó.
Jésù ọba.
Bóyá kẹ́yìn tẹ gbé cab.
Mi ò lè mú taxi, owner side ni mo jókòó sí sà.
Ó máa já làgbàjẹ́rì lẹ́ǹbẹ̀ yẹn ni o.
Àwọn pásítọ̀ wọ́n ní pé kẹ́ bọ́lẹ̀, pé kẹ́ gbé taxi.
Wàá já ẹni àmì òróró Ọlọ́run sílẹ̀ nínú jíìpù.
Nínú àmì òróró tiyín àbí ti pásítọ̀, èwo lójú?
Ṣùgbọ́n ẹ rántí wípé mo fẹ́ kí n dàbí Jésù, ẹnu lásán ò ṣe o.
Ẹni mọ́ni underline olóṣè.
Máa fẹjú ẹ̀ sùn. Kí ló ṣe yìí?
Fídíò yìí nìyà.
Òun record.
Ṣé kò lè ṣé kò sí aburú ṣá?
Ọ̀rọ̀ kan wà nílẹ̀ tó lágbára sa o. Ó burúkú, ayé wa ò ní bàjẹ́, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. Àwọn tó bá fẹ́ bàjẹ́, èṣù á mú wọn sọ́dọ̀ sà.
Ìwà tí ṣe Jésù ló wà lára mi, báwo ni máa pààyàn torí Ọlọ́run.
Sẹ̀yìndé, Sẹ̀yìndé, ẹ̀mí èṣù wà nínú ẹ̀. Èṣù bá yín gbé.
Kò lè sí.
Àlẹ́ èṣù wà nílé yín.
Kí lẹ rí?
Sẹ̀yìndé léṣù gbé wọ̀.
Broda Sẹ̀yìndé kan.
Ó má dàbí pé ń gbé èṣù bọ̀ dání.
Sẹ̀yìndé kan náà.
Ṣé o máa dúró àwọn tó ti fi jọ mi sílẹ̀ torí wípé àjálù dé bá pásítọ̀?
I worship the Father. Ẹ ṣáìjẹ́ ṣáìjẹ́.
Kí ló ṣe? Kí ló tún ṣe?
Dókítọ̀, dókítọ̀.
Ó ṣe kí ni? Nígbà tó jẹ́ pé ìran ọ̀run apáàdì kan wà lórí fóònù ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tá a fẹ́ delete ẹ̀ pọ̀ ọdún record mi.
Daddy máa rò bí mi ò serious nínú ọdẹ mo ti ń ṣe ìṣekúṣe ni.
Mi máa lé ẹ kúrò nínú ilé.
Kò sí problem, bóyá kẹ́ẹ̀dẹ̀ sáré wo.
Kí ló fẹ́ fi hàn dájú? Wọ́n.
Ẹ wò, ṣé ẹ ti rí? Kó tó bà tèmi jẹ́, èmi gan máa bà tiẹ̀ jẹ́.
Màá bá ẹ kanlẹ̀, gbogbo nǹkan tí mo ní ni màá lò lé ẹ lórí. O fẹ́ blackmail mi àbí? Màá bá wọ kanlẹ̀. Hey, yeah.
Ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, dandan lówó, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o.
Títọ́ ni kò dá kọ́mọ ẹlẹ́rọ máa dé gungun. Àmọ́ síbẹ̀síbẹ̀ ká ṣọ́ra ṣe, ká má lọ tó kó rókò tó kó rókò tó. Bàbá bless my hustle. Ó pẹ́ tí mo ti yànjú. Ìfẹ́ gbẹ́mi ló ń kú mọ́zù. Ọkọ̀ fún àmọ́jù wa máa pọ̀ lọ́gbọ́n o. Ẹ wo bí ìpè owó bá wà lé. Wọ́n máa gbé apá àmà ṣe àpadà ṣe àṣekàn ó má dáa kan o. Bàbá àwọn ọ̀rọ̀ fún ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, dandan lówó, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o.
Lára kẹlú, lára kẹlú, lára kẹlú, lára kọ̀gbẹ̀, lára kọ̀gbẹ̀, lára kọ̀gbẹ̀, lára kọ̀gbẹ̀ kọ̀gbẹ̀, arúgbó amòòkùn. Ikú ẹ̀ní ó fòmírú ọ̀yẹ̀yẹ̀, àrùn òní ó fòmírú ọ̀yẹ̀yẹ̀. Èèyàn ní morúkọ kú kíkó tó pani, èèyàn ní morúkọ kú kíkó pani. Kò sẹ́ni tó morúkọ àrùn tárùn tún gbérú ẹni bẹ́ẹ̀ ni.
Ìràpadà o, ìràpadà, ìràpadà o, dandan lówó, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, dandan lówó, ìràpadà o. Ǹjẹ́ ó yẹ ká lówó láyé? Lótìtọ́ ni kò dá kọ́mọ ẹlẹ́rọ máa dé gungun. Àmọ́ síbẹ̀síbẹ̀ ká ṣọ́ra ṣe, ká má lọ tó kó rókò tó kó rókò tó. Bàbá bless my hustle. Ó pẹ́ tí mo ti yànjú. Ìfẹ́ gbẹ́mi ló ń kú mọ́zù. Ọkọ̀ fún àmọ́jù wa máa pọ̀ lọ́gbọ́n o. Ẹ wo bí ìpè owó bá wà lé. Wọ́n máa gbé apá àmà ṣe àpadà ṣe àṣekàn ó má dáa kan o. Bàbá àwọn ọ̀rọ̀ fún ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, dandan lówó, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, dandan lówó, ìràpadà o. Ọmọ ọlọ́mọ ni ẹ má bà ṣe.
Àkẹ́jù, ìwọ ti morúkọ kú, ó ti morúkọ àrùn lónìí, ikú ò ní pa ẹ́ mọ́ o, ò ní báwọn kúkú ọ̀wọ́wọ́ nítorí àwọn ìyá mi ọ̀pàkẹ́ Alákẹ́ alágógó dé, wọ́n ti fàṣẹ sí i pé ò ní kú. Kò sí ọmọ tó ń tọ̀wọ́ òní là, nítorí bẹ́ẹ̀ ló fi ní kú nínú yìí o. Ikú Akẹ́jù, Akẹ́jù, láìpẹ́. Rọra o, má jò yọbọ o, má jò yọbọ o. Ọ̀bọ.
Ó má dé méjì mo ń pè mo bí iná kò gbé fóònù kí n bá lè pè lẹ́lẹ́kẹta yìí. N kò ní pè mọ́ láyé, n kò ní pè mọ́. Màá wá gbé gbèsè ìgbésẹ̀ ìdá lórí rẹ̀. Ábìnú àti máṣá ń jọ ọmọ rẹ̀ mo ń pè ó kàn bẹ́ẹ̀.
Wọ́n ṣe wọ́n ṣe.
Ọmọ ọkọ ọ̀kárí ó gbé fóònù mi, mo bí ìnáwó kò gbé fóònù mi. Ọmọ ìṣe o, máa jẹ́wọ́ ara mi hàn yín, máa jẹ́ kó mọ̀ pé yíyan ajá fi ń bọ́ ọmọ rẹ̀ ṣeré nẹ́rò fi ń gé jẹ. Èmi rẹ̀ mo ń pè é kò gbé fóònù láì lókè mi lẹ́yìn ọ̀run pẹ̀lú dédé ìdààmú mi lórí rẹ̀. Èmi má ti wáyé olùnàgún rẹ̀, má ti padà rẹ̀, má dẹ́ padà sẹ́sẹ́ àárọ̀ èmi rè wíwá.
Àbàwọn bí iná ọmọ ẹgbẹ́ ló ń bá sọ̀rọ̀ yẹn ni.
Òun ni òun lè mú mi bínú sí mo dẹ̀ máa ṣeré mo sọ yẹn.
Kí ló dé? Abiyamọ bínú bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin wo animaṣẹ́ abiyamọ tẹ̀mí yàtọ̀ n kò ń ṣe abiyamọ ìyá máa jẹ ìyá ọmọ kan máa wá pòun gbádùn kí kò ní tọ́jú mi pẹ̀lú dédé ìdààmú mi.
Ń máa ṣe ni mo sọ fún yẹn. Kódà kó bá pè mí lẹ́nu pé ó kú máa la gbókùn ẹ̀ máa sín.
Bàbá mo bí iná. Àwọn ọmọ tá à ń bí ilé ni wọ́n wá gbọ́dọ̀ tún bínú fọwọ́ wò wọ́n dànù. Tọ́mọ yóò dẹ̀kun méjì lọ́wọ́ ẹ.
Ẹni kò mọ̀ ń gbáyé o. Ẹni kò bí mọ̀ ń gbé ayé ju pé kí n bímọ kí n dẹ̀ dààmú lórí rẹ̀. Ó ní iye òdòdó owó àjọ ìmọ̀gbà kí mo fi sọ́dọ̀ èèyàn dédé investment mi. Ó ní iye mọ́tò yìí mọ́tò àlòkù yìí mo ní ní ṣọ́ọ̀bù. Kò í di ìwọ̀n dà yẹn. Sódà kébi kí àdé máa jẹ mí. À wo inú mi dùn pé ó mọ dédé ń ṣẹlẹ̀ láàrin mi àti rẹ o. Àfi kó bá máa ronú ka o. Àfi kó bá máa ronú ka o. Àni máa ṣe má wù àká o.
Torí ọmọ ìlú sá ni.
Ẹ sọmọ náà ṣọwọ́ ẹ̀ kó jẹyàn kó má fún mi ní nǹkan jẹ. Kébì ń pa mí jọ kí n bá ṣèpè ju ìbẹ́ẹ̀ lọ́hùn ṣẹ̀ṣẹ̀ rìn wá. Kó bá ti níṣòro èmi rè fà.
Bàbá bí iná.
Màá ní lára. Ó dà màá lé láyé. Màá lé láyé màá lé sọ́hun. Kó bá kú èmi rè pa o.
Bàbá mo bí iná. N bẹ́ kó rántí òwe Yorùbá o pé ẹni mi ò ṣe ni èèyàn mi ò ṣe yàn. Akọ́lé fi wọ́n làrú lásán o.
Kódà eléyìí kò ṣẹ ni kódà kò ṣe yàn rárá. Kò tiẹ̀ fẹ́ mọ̀ n kò fẹ́ mọ̀ ohun ṣó yẹ kí n ṣe wà lípò yìí mo wà yìí. Ẹ dáa mo máa ṣe mi kó bá kú lé ní èmi rè pa o.
Ọmọ yìí máa sanjọ́ fún ẹ. Ó gbọ́dọ̀ sọ léyìí ń ta tó ń sọ, ó gbọ́dọ̀ sọ léyìí ń ta.
Òun rè mo sọ yìí làbá ń gbàgbó kó bá kú èmi rè mọ̀ pa má bẹ̀rẹ̀ gbèsè yẹn báyìí.
Ọmọ ẹ.
Máa ní lára. Máa ní lára. Má ṣe rè mo sọ.
Mi kì í láì gbogbo àwọn situation báyìí.
Calm down, calm down, Bobo. Èèyàn tá ti mọ̀ tipẹ́ ni, so ó ń fa sìgá yẹn shouldn't be a problem for you now because it's been a long time tó ti ń ṣe. Sùúrù dẹ̀ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. So now this is what we're gonna do. A máa lọ lé, a máa lọ bá. Ìsára kò ti sùn, ó mọ̀ kò easy náà na stress ni. Ó jẹ́ ká lọ bá lé, má bínú.
Wo bí wọ́n ti ṣe tán kà tó bá ti já sí airport kò máa lọ́n tiẹ̀ n bá tún nìdí ẹ̀ bóyá lọ́la so màá pè ẹ jọ̀ọ́ ẹ̀já. Ìlú òyìnbó ló ń lọ sìn 3 months ní course tó ló fẹ́ lọ ṣe. Mo fún ẹ láyè kólé 3 days. Tó bá tún ti dijọ́ kẹrin, wàhálà ti wà o, because mo mọ̀ pé tó bá dọ̀ ń sìn, tó bá ti rí màmá ẹ, gbogbo nǹkan tá à ń sọ ńlẹ́ sìn ó máa yí padà. Èmi ò dẹ̀ ní faramọ́. Ẹ kàn lè wá sọ mí di bàbá Nàìjíríà kí ẹ̀yin àti ìyá yín kẹjọ lọ jókòó sílùú òyìnbó. Tá a bá dẹ̀ ní ká wá kékeré kan sìn lẹ̀ máa ní àná ò daddy ẹ̀ daddy ẹ̀ má ṣe yẹn. Ó ti gbọ́, kò gbọ́dọ̀ lé ní 3 months ìjọ mẹ́ta.
Ìyá ló lọmọ ìyá ni.
Daddy, ṣe rí 3 months mo fẹ́ lò yẹn, òun náà ni mo kò dẹ̀ ní yẹ̀ láìláì. Ẹ mọ̀ pé mi náà mi kì í fẹ́ kí n má sí lẹ́gbẹ̀ẹ́ yín náà. Ẹ má worry, mi ní pín sójú kan, máa jẹ́ kó dọ́gba ni ṣẹ́gbọ́n so.
Tọ kò sí wàhálà ẹ aláì ṣebí kò sí nǹkan kan. A ní ọ̀tàtọ̀ sàtúbọ̀tà bára ló máa lè rà lọ́nà.
Lórí burúkú.
Ok, ó ti dà wọ̀, ẹ má fojú mi sọ́nà ṣá.
All right, Daddy. Take care.
Ọ idiot lọ sí gẹ̀ẹ́tì.
Àǹtí ẹ̀jẹ̀ bá mi ra kúlíkúlí alátábọ̀.
All right, Daddy. Love you.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Aláyé lọ sí géètì fẹ́mi.
Ibẹ̀ lọ́dọ̀ ìbò ṣakọ.
Ẹbí ẹ̀ tí mú kankan.
My beautiful ladies, oh. See the way them they dance, oh.
Let the spirit of Baba Fela enter.
Everybody put your hands in the air. Anytime you want it, yeah. I say Ṣé wọ́n lè rápá rẹ̀ gangan? Party Avenue, here is the venue, 13 W and Robiojo, Robiojo. She want party on it, she want bun. She dey tell me say she want more. She dey beg me say she want fun. Shuku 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 la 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 la. Oh. La la la.
Ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o. Dandan lówó ìràpadà o. Ó yẹ ká lówó ìràpadà o. Ìràpadà, ìràpadà o. Ìràpadà, ìràpadà o. Ó yẹ ká lówó ìràpadà o. Dandan lówó ìràpadà o. Ǹjẹ́ ó yẹ ká lówó láyé? Lótìtọ́ ni kò dá kọ́mọ ẹlẹ́rọ máa dé gúngún. Àmọ́ síbẹ̀síbẹ̀ ká ṣọ́ra ṣe ká má lọ tó kó rókò tó kó rókò ló. Bàbá bless my health. Ó pẹ́ tí mo ti yànjú. Ìfẹ́ gbẹ́mi ló ń kú mọ́jú. Ọkọ̀ fún àmójú wa máa pọ̀ lọ́gbọ́n o. Ẹ wo bí ìfẹ́ owó bá wà dé. Wọ́n máa gbé apá àmà ṣe àpadà ṣe àṣekàn ó wá dáa kan o. Bàbá àwọn ọ̀rọ̀ fún ìràpadà, ìràpadà o. Ìràpadà, ìràpadà o. Dandan lówó ìràpadà o. Ó yẹ ká lówó ìràpadà o. Ìràpadà, ìràpadà o. Ìràpadà, ìràpadà o. Ó yẹ ká lówó ìràpadà o. Dandan lówó ìràpadà o. Ọmọ ọlọ́mọ ni ẹ má má ṣe, ọmọ nìkan ni ẹ má ṣe lò ó. Torí ìgbẹ̀yìn lójú.
Wọ́n ló ṣe wá ń gbá géètì bí olórí burúkú báyẹn. Ọkọ̀ tó balẹ̀ lọ́kọ́ ní ẹ̀jọ̀ sáyẹn rí dájọ́ bí wọ́n yẹ bẹ́ẹ̀ ẹ̀jọ̀ ẹ̀jọ̀.
Ẹ wò, ẹ jọ̀ọ́, tó lọ, ayé yóò ní bàjẹ́.
Ìyá kiri, ìyá láyà, wàá dé lọrin o, torí mo gbọ́kọ́ lọ́mọ Ìlọrin ni ẹ́, wàá dé lọrin, kò sí ìyá láyà mi. Ó kárí ọmọ Yorùbá. Tó bá jẹ́ tánà ni wàá dénú báìbù, Ṣílò ni Anna wà, ibẹ̀ láti gbọ́ gbé àdúrà Anna, wàá dénú báìbù ó ṣeun. Kí ìṣàánú ẹ, Anna ti wà mí, àǹtí Anna. Kúlẹ̀! Àwọn gbéraga o, ó gbéraga o. Tó bá jókòó ló gbé wọn lọ, wọ́n ti dé airport. Ṣùgbọ́n nítorí ó jẹ́ pé bàálù ló gbé wọn lọ, wọ́n ti travel out. Kọ́ bá pẹ́ ni. Irùngbọ̀n ẹ ló jẹ́ kí n respect ẹ o, torí òjò gáúsù. Yẹ́mi sọ fún ẹ pa Amẹ́ríkà lọ lórí. Àwọn olórí burúkú ọmọ àgọ́dọ̀, àwọn náà fẹ́ẹ́ dọ́mọ màgòdò. Ẹbẹ́ onílé ọlá, ẹbẹ́ máa dáàbò bẹ́ẹ̀. Olórí burúkú aládùn, bóun náà yẹ ń jórí burúkú rè tó fẹ́ bá burú mi. Bùkì. Àwọn náà.
Ẹ ọ ṣeun, mo gbádùn sẹ́tọ̀ sí sọ́rí ìwọ̀n bàtà fún ọ báwa mánéjì ẹ̀ bẹ́ẹ̀ tí ọjà bá tún yájú bá wọn lọ tá a bá tún nídìí ẹ̀ á tún mọ̀ pé ọ.
Ọ̀dà ẹ ṣe ṣá, dúpẹ́ tó dá àbáṣà àtúnyá tí bẹ́ẹ̀ bá tún ti ń ṣẹlẹ̀ sí yé, ẹ jẹ́ kí n tètè máa mọ̀.
Ìwọ mọ̀ wọ́ọ̀rì.
Kò lè pẹ́ mọ́ títí ọ̀la.
Wọ́n tó ṣe Ọ̀ṣun Òṣogbo tá a pè ọ́ tá a lọ bẹ̀ gan.
Problem.
Ọ̀dà.
Ẹlẹ́nu ni bẹ́ẹ̀ ṣe sọ kó rí bẹ́ẹ̀ o.
Yóò rí bẹ́ẹ̀.
Wọ́n máa expect kọ́.
Báwo bá wọ̀ọ́rì.
Ẹ̀gbọ́n ẹ ti lẹ́nu jù. Respect.
Gbáyìí.
Ọmọ ta. Ó gúdùn bí Ṣàngó bí. Ní iyọ̀ náà bàlàbàlà ni wọ́n. Ọlọ́ kọ́lọ́ sàṣàánú ọ̀nù ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là yóò sáré kú ni. Ìwọ náà ń gbàjáre ọdí eléyìí mú tí iṣẹ́ bá ti tún yọ ìmọ̀ pè ọ́ tó bá dìgbà.
Wà.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló bá wèrè wá?
Wèrè bíi tí kí ló ṣẹlẹ̀?
Kí ni ìtumọ̀ eléyìí náà? Kí ló tó ń fi wèrè lọ mí? Kí ló fòṣì gan náà? Ṣó wò mí lára ṣá? Ṣó easy kí n change look mi kí n lè wà báyìí ni? Wọ́n kàn tó fi ń lọ mi. Gbà lọ́wọ́ mi jàre, kí ló ṣí ẹ?
Ní sùúrù sórí nǹkan tèmi ò ṣe ń fẹ́ bá àwọn èèyàn ṣe rè. Èmi tí mo dó, èmi mo ní concept, mo ṣe screenplay, mo kọ script, mo tún dialogue.
Ẹ tó bá kọ script tó ṣe screenplay ṣó lè dá ṣe fún rẹ ni. Ẹni tó wà tí ló ní glory bẹ̀ náà. Bá a bí lówó jàre. Kí ló ṣí ẹ gan? Kí ló ṣí ẹ? Kí ló tó ń fi wèrè lọ mí gan?
Ní pé tó jẹ́ pé mi mọ ní gbogbo ẹ̀.
Wá ọ, má jẹ́ ká tọ̀nà ẹ̀, má jẹ́ ká máa darí kó máa dá máa fúnra wá blò lórí nsìn o. Ó fẹ́ kí n sọmọ ẹ lórí ni. Sórí ẹ yìí ni.
Kò sí wàhálà.
Ṣó yá wèrè ni.
Irọ́, má bínú. Gbà pín, gbà náà, gbà pín.
Kí n pín.
Ẹ ọ sì kò lọ bẹ́ẹ̀, tó bá kó lọ a máa ní problem, a máa ní problem, èmi àti ẹ máa ní problem.
Ẹ jákú ní problem.
Ẹ mọ̀jà ni já.
Ó dà, mo need problem.
Ẹ èmi ò fẹ́ problem. Pín owó ni máa ṣe wàhálà kan látàkọ.
Wàá gba problem orí ẹ yìí ni. Màá súnmọ́ ẹ o, màá súnmọ́ ẹ o, màá change ẹ̀ fún ẹ o. Ṣó yìí kì í change look mi ni.
Sẹ́ǹgbọ́ sẹ́ǹgbà tó ní Joshua yóò súnmọ́ mi, yóò súnmọ́ mi. Ẹjọ́ ẹ̀kọ́ tí o bá ṣe stasọ pín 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 owó, pín owó.
Ó dà, jẹ́ ká kó Anthony Joshua, jẹ́ ká bó sí mi rẹ̀ dà, sórí ẹ yìí ni. Sórí ẹ yìí ni. Sórí ẹ yìí ni.
Sàlá fẹ́ jà ní síbà tí ní ẹ pín owó, àpínwó. Ọlọ́run ló fún ọ ní sáǹsì lẹ́nu, má wọrí. Èmi náà bá wa lo sáǹsì lọ́la.
Àti ẹ̀ máa pàdé mọ́ gan.
Kéèyàn má gbọ́dọ̀ pẹ̀lú mi ìsòǹjẹ ojú wọn ràn kankan kankan báyìí ni.
Wọ́n jẹ́ àpàdé mọ́ gbélé náà.
Tí mo dé ilé wọn báyìí, bọ̀dá dáná sùn, ẹ wo, ẹ ṣàánú mi. Ṣé gbogbo ìgbìyànjú mi pàbó ló já sí. Bí mo ṣe dé ilé wọn báyìí ní security jẹ́ yé mi pé arábìnrin ṣe travel out báyìí. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí ò bá ti fẹ́ dé lóyìnbó, á ti wà lójú ọ̀nà àti débẹ̀.
Ó ti travel out. Bó ṣe travel out kúrò níbí, bẹ́ẹ̀ ni kú ṣe máa travel out kúrò níbi tó wà lọ́ọ̀ tó máa wá báyìí o. Ẹ má jẹ́ sí. Kò sí ká fẹ́ ṣe. Ṣẹ́yìn ò mọ̀ wípé ẹlẹ́dàá ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ó jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ra wọn ni. Tíbi bá bá kan, ibi á bá kejì. Tóore bá bá kan, oore á bá kejì. Ìgbà tó dẹ̀ tí wàá dèpò wà nínú ààrẹ yìí, kó ń kú tọ́kẹ́ lómi ìtẹ́wọ́ gbà ní o.
Ẹ wo, bọ̀dá dáná sun, ó ti jẹ́ pé ikú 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 ìrọ̀lẹ́ ń tẹnu mọ́.
Ẹ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin àgbà náà lè bọ̀, ẹni tẹ́rù bá kókè tó kọlẹ̀, ó níbì kan tá à ń gbé sí i.
Bẹ́ẹ̀ni,
Ìṣàánú wa, èrò tọ́lọ́ mọ́ wa lára, mélòó ni wá, ọmọ ọdún mélòó ni wá, ẹ jọ̀ọ́.
ọmọ kékeré sì ni wá. Bọ̀dá dáná sun, ẹ ṣàánú wa.
Mo ti wó débẹ̀ wípé tí ẹrù bá kọ òkè tó bá kọ ilẹ̀, ó níbi tó ń gbé sí. Ó ní ọ̀rọ̀ àgbà lẹ́nu.
Rárá o, ọlá epo tó jọ́ mẹ́ta tá a ti ń wá bí náà ni.
Ó tó jọ mẹ́ta tẹ́ ẹ ti ń wá bí ló ṣe lọ́rọ̀ àgbà lẹ́nu, àbí ń bíùtì àbò ti ní inú tẹ́lẹ̀. Òní tẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi tẹ́ ń gbé sí. Ó dá o, ẹrù tó kọ òkè tó kọlẹ̀ kò síbi tó kọ ju pé ẹ kú lọ.
Kí ló dé tó jọ́dọ̀ kú ilẹ̀kùn tẹnumọ́ látàárọ̀, ẹ jọ̀ọ́?
Lóòótọ́ ni mo fẹ́ pé bí ni kò wá ṣe tó bá dẹ̀ ló ṣe ń kọ́. Mo fẹ́ kó kú ni àwọn ìyá mi ló ní kí n máa lé ẹ̀ káàkiri ni ó dẹ̀ ti wọ pápẹ́ wa.
Ìràpadà la máa ṣe.
Ìràpadà.
Ìràpadà la máa ṣe fún ọ̀rẹ́ yín tí ò fi ní kú. Tá a bá ṣe ìràpadà fún ọ̀rẹ́ yín tí ò bá kú mọ́, òun ló máa jẹ́ kí ẹ̀mí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kó dúró bó ṣe yẹ kó wà. Ẹbọ la máa gbé o.
Kò sí wàhálà, kò sí wàhálà, a máa gbé. Tó bá jẹ́ tó lówó, a máa mú wá sísìn.
Ta ló máa gbé?
Ẹ wo bí ẹ mọ tó ṣẹlẹ̀ yẹn ní sùúrù tí ṣé bí ká ti wà láyé ni ẹ sà, èmi láyà àyà mi kì í sà. I'm ready anytime láti gbé ẹbọ yìí sà.
Ìwọ láyà láti gbẹ́bọ̀?
Yes sà, má gbé.
Ìjọkan ẹ kì í débi pé tó bá gbẹ́bọ̀ yẹn débi tó ń gbé lọ, ó lè máa padà mọ́. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé kò sí kankan nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tó lè gbẹ́bọ̀ yìí.
Bàbá la ṣe fẹ́ ṣe.
Ṣó ìníyà?
Yes. Ó níyà, ó níyà.
Ó dẹ̀ ní bàbá. Ìkan nínú àwọn méjèèjì ló gbọ́dọ̀ wá síbí wá gbé ẹbọ ká lè fi ṣe ìràpadà fún ẹ̀mí ọmọ yìí. Tí wọ́n bá gbẹ́bọ yìí, ìyẹn bọ ìràpadà, ẹ̀mí ẹ̀ ò lè wà láàyè. Àkúfà ló dẹ̀ máa jẹ́ fún yín.
No, ẹ mọ tó ṣẹlẹ̀ ẹsẹ̀, ẹ máa gbọ́ ní sùúrù, ẹ máa gbọ́. Ṣe ni a máa mú two àti one wa, a máa sopọ̀ ló máa di three. A máa mọ nǹkan tá a máa sọ fún wọn ni. Ẹ má worry. Ẹ sà, ṣé bí tí wọ́n bá ti débí, tí wọ́n dẹ̀ ti gbẹbọ yẹn, a ò ní kú.
By fire, by force, I wanna get rich. By fire, by force, I wanna make money. Wanna make my enemies bow. Mo fẹ́ lówó bí Adédùkà ìṣàǹwá. Mo fẹ́ lówó bí Ọ̀tẹ́dọ́là ń dandan. Kí wọ́n pariwo mi bí Alákìjà wá.
Ẹ má jàyà, ẹ má jàyà. Ẹni mímọ̀ nulẹ̀ iná làwa náà tẹ̀wọ̀n. Ẹ jọ́ mà torí Ọlọ́run, ṣé abámọ́mì ńlẹ̀ àbí daddy?
Mummy.
Abámọ́mì ńlẹ̀.
Wọ́n wà lé.
Mummy náà wà lé. Ẹ pè wọ́n wá kíákíá kí ẹ má pẹ́, ó léwu.
Mummy.
Ah!
Kí ló dé, kí ló pa?
Àmọ́ mi àwa ni.
Kí ló dé, kí ló pa?
Àwa ni. Akẹ́jù ni ó, Akẹ́jù ni ó. Ní òru èní mọ́júmọ́ ní Akẹ́jù bá bẹ̀rẹ̀ sí wúkọ́, ló ń wúkọ́, ló ń wúkọ́, ló ń wúkọ́. A ò pé kí ilẹ̀ tó mọ́, àmọ́ orúkọ tí ó lè ṣẹlẹ̀ sí Àkẹ́jù. Àmọ́ la ò pé kí la lè ṣe o. Àwọn àfikà wa first aid treatment fún láti ká Àkẹ́jù lè yà. Àwọn wa mọ́ṣáláṣí àrí, chọ́ọ̀chì àrí, hospital kọ̀ọ̀kan pápá gbà kò sí dáadáa. The only available place tẹ́mi Àkẹ́jù lè fi dúró tá a lè fi lose ẹ̀, òun ni ká gbé lọ́lé babaláwo.
Ilé babaláwo, ọmọ tèmi, ilé babaláwo.
Mummy, ẹ ní sùúrù, ẹ má ṣe bẹ́ẹ̀ mummy, ẹ̀dẹ̀ ṣeré babaláwo, ilé babaláwo. Ẹ jọ̀ọ́ má ṣe ó dá bákẹ́jù ṣe ń gas up, tó ń gas down, tó ń move left, tó ń move right ṣojú wa. Ṣé ká máa wá wò ní ọdún wa ní kókó gbọ́dọ̀ ṣe? Àwọn church a ò rí, gẹ́gẹ́ bá a mọ̀ pé church ló yẹ ká kọ́ gbé lọ. Àtúwọ̀ òkè káwọ́ mosque, a ò rí mosque. A tún lọ wá hospital káàkiri, a ò rí. The next thing tá a kà máa wọ ẹgbẹ́ báyìí, ilé babaláwo tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa gangan, òun la ní àrẹ̀gbẹ́ wọbẹ̀. Ẹ wo gbogbo ìtàn sọ ẹ̀kọ́ ló má ta o. Ara Akẹ́jù ti yá, ara ẹ ti balẹ̀ báyìí. Ṣé yí, but the only solution tó kù báyìí òun ni wípé kẹ́kọ̀ọ́ wọlé. Tó bá jẹ́ pé fẹ́ wọ bàtà déédé, tẹ́ ẹ̀ bá wọ̀ déédé, ọ̀rọ̀ ọmọ ní gbogbo ọ̀rọ̀ ẹ pé kí Àkẹ́jù má kú náà ní gbogbo àjọ ń ṣe. But kí iṣẹ́ kò ti dé ọ̀dọ̀ bàbá yẹn báyìí gbà, tẹ́ bá débẹ̀ tẹ́ fojú lójú ló wá tọ́ mà.
Èmi, ilé babaláwo.
Ẹ pé kẹ wá.
Èmi ilé babaláwo.
Káyọ̀ lè yà ni mummy.
Tó mọ wá pè tí mo.
Ẹ wo, ẹ mọ tó ṣẹlẹ̀ mà, ṣe rí pé ògùn ọlọ́wọ́ bá tèmi, èmi mi ò rí lè lápọ̀ mà, pèmí kò pé kí kò ṣe tèmi fọ́nà pé ìgbà tó jọ́ yẹn wà ní ẹ má bínú ẹ wo.
Èmi tí mò ń sin Ọlọ́run, tí mò ń pe Jésù Kristi, kí wọ́n lọ fi orí balẹ̀ fún babaláwo, Ọlọ́run ò ní jẹ́.
Ojú ni.
Sórí mu kí n tó dijú mi kí n tó là. Tí ẹ bá gbé Àkẹ́jù wọlé, ẹ̀yin méjì ẹ mẹni tó bí Àkẹ́jù. Àánú yín ṣe mí. Ṣé kí ilẹ̀ ní tó ṣú? Tí ẹ bá gbé ọmọ mi dé, máa ń ṣe ayé. Máa ń ṣe Mummy, mummy, Àkẹ́jù ti pa mí.
Mummy, Mummy, ẹ̀wọ̀n kan tí mo rò. Mummy, ẹ̀wọ̀n kan tí mo rò. Ẹ mọ̀ pé ara Àkẹ́jù òun ló ṣe kọ àlàáfíà yìí ṣe kókó sí wa. Èmi kò wò pé bóyá kẹ́kọ̀ọ́ yọjú sí wọn lásán kára wọn lé.
Nílé babaláwo.
Kọ́míṣínà. Mummy!
Àkẹ́jù.
Mummy!
Lórúkọ Jésù, lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa bàbá o, àwa pè ọ́ nítorí ìránṣẹ́ ọkùnrin yìí, afẹ́kọ̀ọ́ bá ṣèdáríjì fún ẹ̀jẹ̀ ara rẹ̀ yóò padà sípò, omi rẹ̀ yóò padà sípò, wọn ló dábàá dín pè ọ́ yóò sì máa jẹ́ ọ. Lórúkọ Jésù, àgbẹ̀ ọdún arákùnrin lẹ́ẹ̀kan sí, bá wa dá padà sípò, bá wa dá padà sípò, àṣìṣe rẹ̀ bá wa parẹ́ lórúkọ Jésù Kristu Olúwa wa. Wọ́n ní ègbé ni fẹ́ni tí a kò fi rán tí ó sì ń jẹ. Bákan náà ni ègbé ni tí a fi rán tí kò tún jẹ bákan náà. Ìyá wa, nínú ìṣípayá tí mo rí pẹ̀lú arákùnrin yìí, àfọwọ́fà rẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni ní ìtò ṣe é pé ó ti wà kan nígbà kan Ló fa gbogbo àjàkálẹ̀ tó wà nínú ìgbésí ayé rẹ̀ yìí. Àmọ́ Jésù ní àwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kíni ìrònúpìwàdà. Àtúnṣe sì wà.
Ó ṣe alàgbà, nǹkan tó bá lè bá mi ṣe, bá mi ṣe.
À á ṣe ìràpadà fún ni. Bẹ́ẹ̀ ni ìyá wa, à á ṣe ìràpadà fún ni. Ní ìtúnṣe pé ẹ mú ọ̀pọ̀lọpọ̀ èso wá. Bẹ́ẹ̀ ni à á ní àbẹ́là, àbẹ́là funfun ìmọ́lẹ̀ méje, àgbọn méje, ọsàn méje, gbogbo èso ohun tí ẹnu jẹ pátápátá, ẹ gbádùn mi, á jẹ méje méje. Òun la fi ṣèràpadà fárákùnrin. Lẹ́yìn ìgbà náà kò sí wàhálà mọ́. Àlàáfíà fún yín.
Ah, ẹ wò gbogbo nǹkan tẹnu ń jẹ. Ṣé tí bá tún kó gbogbo èdè bíbá yìí? Ọmọ mi ariwo sàn alàgbà, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, mi gbọ́dọ̀ fojú sunkún ọmọ mi, gbọ́dọ̀ fara gbàwẹ̀ lórí ọmọ alàgbà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi o.
Agbára ní agbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run.
Ah. Mo dé tán sí, mo dé. Ẹ ṣàlàyé gbogbo ẹni jẹ. Mo dé tán.
Àmọ́ kí ló tẹ̀sí sọ fún àwọn ẹbí ẹ̀ kó tó di pé wọ́n lọ?
Ó ṣe olùṣọ́. Gẹ́gẹ́ bí ọ̀nà tí mo rí pé gbogbo ohun tí Ọlọ́run fún wa níbí báyìí ọ̀fẹ́ ní gbàlà, bẹ́ẹ̀ ni kò sí gbowó díẹ̀ ní tí mo fi sọ fún wọn. Ìwọ ṣé bí mo ṣe ní kò ṣe, ìyanu yóò sì ṣẹlẹ̀.
Okay, sir.
Ìràpadà yìí lè o. By fire, by force, I wanna get rich. By fire, by force, I wanna make money. Wanna make my enemies bow. Mo fẹ́ lówó bí Adédùkà ìṣàwọn. Mo fẹ́ lówó bí Ọ̀tẹ́dọ́lá ń dọ̀ndọ̀. Kí wọ́n pariwo mi bí Alákìjà wọn. Mo fẹ́ fẹ̀yìn Dangote wọ́n lẹ̀ fà. Kí wọ́n pariwo mi ní Amẹ́ríkà wọn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Bá lájọṣepọ̀, ẹni tó bá lájọṣepọ̀ ju ìyàlájà ẹ̀ lọ, kò sàbújá lọ́rùn ọ̀pẹ. Kí gbogbo yín bẹ̀lẹ́dà yín. Ẹni tó bá lájọṣepọ̀ àfi kó débí, tó bá débí ó nira padà léde fún un.
Bùrọ̀dá dáná sun inú ẹ̀gbọ́n tẹ̀sán ẹlẹ́ni tó bá alájọṣepọ̀ ó ju ìyáláyà rẹ̀ lọ. Báyìí ló ṣe lọ bá ìyáláyà tí máa yẹ sọ pé ẹni kó wá tó yẹ máa tẹ̀lé mi débi bá kó possible.
Yí padà, ó ti rí wọn. Ìbéèrè tó béèrè lọ́wọ́ mi ó yá tó bí wọn.
Kí lọ bá ìyáláyà kí n sọ fún pé kọ́ máa pọ́n fẹ́ ẹjọ́ báwo ni fẹ́ sọ. Bùrọ̀dá náà sùn wọ́n sọ̀rọ̀ o.
O máa dúró ń bẹ̀ títí dọ̀la ni.
Ẹ má jẹ́ dúró ẹjọ́. Ó ti yé.
Padà ilé o. By fire by force I wanna get rich. By fire by force I wanna make money. Wanna make my enemies bow. Mo fẹ́ lówó bí ayélujára ìṣàwọn. Mo fẹ́ lówó bí ọ̀tẹ́dọ̀lá ń dọ̀ndọ̀. Kí wọ́n pariwo mi bí alákìjà wọn. Mo fẹ́ fẹ̀yìn Dangote wọ́n rẹ̀ fà. Kí wọ́n pariwo mi ní Amẹ́ríkà wọn. Kí wọ́n sàbí mi ní Malaysia wọn.
Bàbá Àkẹ́jù, mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run tó fún wa náà ló gbà padà. Ẹni tó bá ní irú eléyìí ò dùn òun, kó òun náà mú tiẹ̀ kó lù pa. Mo wá gbà ládùúrà pé ẹyọ kan tó kù yìí á dirú á digba. Táwọn obìnrin bá tẹ̀ ń ṣe bí obìnrin, ìwọ ṣe ọkàn akin kó o ṣe bí ọkùnrin. Ẹyọ kan tó kù yìí á dirú á digba mọ́ wa lọ́wọ́.
Abraham, Abraham, ṣé mi ló yẹ kíkú ṣe báyìí fún ọmọ tí mo ti ń rè bọ̀ láti kékeré, kó dẹ̀ wá fòṣọlẹ̀, kó dẹ̀ wá kú báyìí? Ah! Ikú ò ṣe lè dáadáa, kò ṣe é dáadáa. Ah!
Ee, bàbá Àkẹ́jù, mo fẹ́ kó o ṣọkàn gírí. Ẹ̀ èyí tó bá a ṣe yóò hùn lọ́lọ́run. Ọlọ́run òun sọ fún wa kó tó pààyàn. Ṣọkàn akin.
Ọlọ́run, kí ni mo gbà lọ́wọ́ Olúwa tó bá jẹ́ pé Àkẹ́jù láti ọ̀run àwọn Ọlọ́run pẹ̀lú gbogbo tí mo sìn ẹ́ tán tí mi fi orí balẹ̀ fún Ọlọ́run ènìyàn, Ọlọ́run dójú tì mí ọ̀rọ̀, Ọlọ́run dójú tì mí.
Ẹ ṣọkàn akin. Ẹ wo kẹ́ẹ̀kẹ́ látẹ̀ní títí di ọ̀la kò ní kẹ́ni tó ti kú kó jí i. Mú àwọn obìnrin wọlé, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bá bàbá Àkẹ́jù sọ.
Olúwa, èmi ni kú àwọn ṣoṣoṣo tó fi Àkẹ́jù dànù.
Mú wọn wọlé. Sorry.
Ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, dandan lówó, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, dandan lówó, ìràpadà o. Ǹjẹ́ ò yẹ ká lówó láyé? Lótìtọ́ ni kò dá fọ́mọ ẹlẹ́wọ̀n máa dé gúgú. Àmọ́ síbẹ̀síbẹ̀ ká ṣọ́ra ṣe, má lọ tó kó rókò tó kó rókò tó. Bàbá fẹ́ máa yọ, ó fẹ́ tí mo ti yọjú, ìfẹ́ gbẹ́mi ló kú mọ́jú. Ọkọ̀ fún àmọ́jú wa máa kọ́ lọ́gbọ́n o. Ẹ wo bí ìgbèrò bá wà lé. Wọ́n máa gbé apá àmà ṣe àpadà ṣe àṣemọ́ ó wá dáa kan. Bàbá àwọn ló fẹ́ ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, dandan lówó, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, dandan lówó, ìràpadà o. Ọmọ ọlọ́mọ ni ẹ má bà ṣe, ọmọ nìkan ni ẹ má ṣe lò ó. Torí ìgbẹ̀yìn lójú, àwọn tí a ti lọ, àwọn tí a ti lọ. Ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà.
Password! Wọ́n ti parí o! Wọ́n ti parí. Wọ́n ti parí. Kí ni problem yìí náà? Ìwọ láti wọ́n wèrè dẹ́ pẹ̀ password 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 kiri. Kí ni problem yìí?
Ó ti kú náà. Báwo ló ṣe mọ̀?
Tó yìnbọn fún ẹ.
Máa sójà ẹ.
Ee, bàbá àkejì tó yìnbọn fún ẹ.
Bàbá kejì ó yìnbọn fún mi.
Méjì pàápàá. Ẹ níkùn. Tèmi sáré tó ń họ tí wọ́n kú.
Mo ti kú.
Ẹ bọ̀ tó kú. Ayé tẹ̀lé mi pé mo lálàá ibi irọ́.
Aláníṣà.
Ibi tá a ti mọ́ tí la ṣì wà kẹ́.
Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́ sọ, kí ni problem yìí? Pàápàá jùlọ ìwọ bọ̀bọ̀ yìí.
Kí ni mo ṣe?
Ṣé wọ́n yún ẹ lé mi? Ṣé wọ́n ní kò báyé mi jẹ́? Jọ, kí nìkan tí mo rà nígbà kankan tó kàn fi choose pé kò kàn báyé mi jẹ́, òun ló bí ẹ tó dúró lọ́hùn? Kí ni ariwo lórí burúkú tẹ̀lé ìjẹ́ pariwo dìde yìí náà? Ṣé lóyún kò kọ̀kọ́ ta kọ̀ mí? Wọ́n jẹ́ ló dálẹ̀ o. Jẹ́jẹ́jẹ́jẹ́ ni bàbá sọ wá pé ká lọ gbé òkú àkẹ́jù wa.
Sọ bẹ́ẹ̀.
Àjẹ́ ń lọ, ìwọ yìí ló mú àbá wá pé ká mú for the road, ká má fojú lásán lọ.
Èyí dúró ṣe tí mo ṣe yẹn wá pọ̀ jù ni. Àwọn méjèèjì tata jókòó ya ní cool faces. Òkè mo lè wọ́n pòkè tá a bá lọ báyẹn, wọ́n lè máa fojú ọmọ bọ́tà wá. Mo lè ní ká mú díẹ̀ kó lè máa wó yeye, kó máa wó yeye lórí wa ká tó débẹ̀. Wọ́n tẹ̀mí rọ̀ nìyẹn. Ṣé tí mo wá ṣe yẹn, is it too bad?
Òun ló wá mú yín máa pariwo jáde báyìí. Inú mi dùn pẹ̀lú kọ́tẹ́ méjì tẹ̀ sọ́ọ̀sì tó kù lé méjèèjì wípé òun ni wọ́n pa.
Má bínú, jẹ́ ká tiẹ̀ wá gbà pé ń ta mú yẹn náà ló sọ pé ń wọ́ọ̀rì wa bẹ́ẹ̀, but same àlálẹ̀ mi àti ẹjọ́ la ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
Jọ, ìgò mélòó la ti wá mú báyìí tẹ́ ẹ̀ lálàá olórí burúkú?
Ó máa rí bẹ́ẹ̀. Bóyá torí vista òtún tí mo mu méjèèjì àtọ́ríjì tí mo fà fi dàlú ìtẹ̀yẹ ló jẹ́ kí n lálàkàlà.
Ṣé rí kẹ́ tó fi láìfẹ̀ méjì, kẹ́ tó gba láìfẹ̀ mi jẹ́, màá mọ bí màá ṣe yọra mi kú.
Èmi náà ní bàjẹ́.
Fine. Sórí òkú àkẹ́jì tó ní ká lọ gbé wá, èmi àmọ́ ọ̀nà tí wàá fi gbé. Ṣé rí àlà orí burúkú tẹ láti fi pariwo díje kẹ́ tó jí, èmi ti pay bills.
Èyí tó ṣe yẹn náà dáa, àmọ́ tí mi fẹ́ sọ lélẹ̀ sórí ẹni tó kú ní tiẹ̀ gbé o. O mọ̀ pé nínú àlá náà láti máa ń rí preview tó máa padà ṣẹlẹ̀ lójú ayé lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń ṣẹlẹ̀. Tóun ti kúkú tó ní kú yẹn, wo tẹ́ni tó kú ló gbé o. Àwa pàdọ̀kù náà jẹ́ ká mọ bá ṣe máa ṣe lé ayé, kí ni àti ẹ fọwọ́sowọ́pọ̀, ká máa gbọ́rọ̀ sí wa lẹ́nu, ká dẹ̀ lọ gbé òkú ọmọ tá a fẹ́ lọ gbé, ká dẹ̀ lọ ṣe kí ni, ká lọ bá bàbá.
Àmọ́ kẹ́ tó ba láìfù mi jẹ́, màá mi sọ pé mo ba tẹ̀lé méjì.
Sí màlálálá.
Wọ́n ò pa èmi àbí?
Àìrò dá wọn pa.
Wípé òkú ni wọ́n pa.
Two bullets.
Wọ́n ò pa èmi àbí?
Èmi náà wà láyé.
Wọn náà kú wá bí.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ ṣọ́ra yìí méjèèjì gbogbo akọ́ta àjọ máa kú ni o.
Ṣé ní àlà orí burúkú tẹ láti fi pariwo díje kẹ́ tó jí, èmi ti pay bills. Àmọ́ kẹ́ tó ba láìfù mi jẹ́, màá mi sọ pé mo ba tẹ̀lé méjì.
Ẹ̀yin méjèèjì sì máa kú náà.
Ẹ kú báyìí mi ti
Ẹ̀yin méjèèjì sì máa kú.
Ẹ wà á tí màá bá ń gbé glass up wá.
Ẹ wo.
Ẹ jẹ́ gbé glass up.
Ẹ sì máa kú.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí mmm. Ẹ ká
Ọkọ rẹ̀
ẹ kó gbọ́ ẹ àbí sùúrù ọjọ́ àjìnà síra wọn àti rí láburú mọ́. Gbogbo eléyìí ò tún ní ṣẹlẹ̀ ń dílé wa mọ́. Ṣe gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn yín lẹ́kọ́ àdúró tì? Ṣé ó sì tí mo wá rí yín?
Ẹ wò, kó ba lè má sí náà ni. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, òkú ọ̀rẹ́ wa tí a gbé wá sí ọ̀dọ̀ yìí, òun ni àwa gbà. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Ọ ẹ ti pẹ́, ẹ ti pẹ́. Kódà kánẹ́ náà ti pè wọ́n ní ẹ̀yẹ́ èdè mọ́tà ìdẹ́ máa débi wọ́n ti gbé lọ. Ẹ lè rí mọ́.
Bàbá, bóyá ẹ mọ̀ ẹ gẹ́ẹ̀tì kan tá à ń sọ, ẹ mọ̀ òkúta fẹ́ gbà òkú tí a gbé wá tí èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi pẹ̀lú bàbá ẹ̀ tẹ tag ní 402.
Ẹ akẹ́tù.
Òun ni
Ọmọ bàbá sójà.
Òun gbogbo
Ẹ rí rẹ ni ẹ ti wá pẹ́ ẹ pẹ́ nígbà tó ní kẹ́ wá ẹ̀ sáhùn yìí tẹ wá pẹ́ débẹ̀ ẹ ti móko. Kódà láti tètè páàsì ni ẹ máa rí mọ́tò wọn tó gbọ̀nà báyìí.
Ẹ má bínú, you get me dáadáa. Ó yẹ nǹkan tí wọ́n sọ òye yín. Òkú tí a gbé wá bí pẹ̀lú bàbá ọ̀rẹ́ mi tí èmi sign sí 402 dẹ̀ lẹ́fi tag ẹ̀. Ẹ sà, mo ní zero tolerance fẹ́ni tó bá sọ rubbish bẹ́ẹ̀ ṣe sọ rubbish lẹ́nu. Now ẹ jẹ́ kí èmi bí yín fúnra mi, kẹ́ẹ̀dẹ̀ máa wojú mi bí mo ṣe ń bí yín. Ẹ sà, níbo ni òkú àkẹ́jù tẹ tag ní nọ́mbà 402 wà? That is the question.
Mo náà mú un sọ adágbọ́n wọ́n ti gbé lọ báyìí.
Sórí yín pé ṣá, ṣé mo nǹkan tẹ̀ ń sọ? Ṣé bàbá kejì nìkan ló gbà kejì wà bí ni? Ẹ sọ fún mi, ṣé bàbá kejì lọ wíwí? Jẹ́ kí n sọ fún ẹ bí àtọ́gbé mo respect ẹ rí. Ó máa ṣẹ̀wọ̀n. Ọlọ́run ni mo fi búra, ẹ máa ṣẹ̀wọ̀n. Gbogbo nǹkan tí mo fi jẹ́ lájú mi, ẹ máa fi ṣẹ̀wọ̀n. Kí ni bẹ́ẹ̀ sọ lọ́nà?
Ẹ jẹ́ má bínú o, kí la gbé kílẹ̀ jù?
Kí ni bẹ́ẹ̀ gbé kẹjù?
Mo sọ tẹ́lẹ̀ sọ kòkó ni kí ló dé? Adarí pọn gbọ́n, ṣé egun ni mo fọ́ ni? Mo ní bàbá ẹ̀ ti wá gbé. Wá ìwọ wa ìwọ sì jẹ tún tiẹ̀ eléyìí adarí pọn yóò ti ní nǹkan.
Wá náà kò sọ fún mi wọ́n tó sọ.
Ó ní wọ́n ti dàrú sẹ́, wọn ò mọ̀ bọ́ bá ń sọ.
Jọ má bínú torí Ọlọ́run torí nígbà tí wọ́n sọ òkú di búrẹ́dì tó ń gbé ká tó ń gbé jáde láti inú bakery kò dé ní.
Mo mọ ṣo mú fóònù ẹ dání? Fún mi fóònù ẹ. Ó wá bàbá yìí máa ṣẹ̀wọ̀n.
Kó ṣẹ̀wọ̀n ni o.
Mi ìgbà owó ẹ̀rí láyé mi.
Jọ kí lẹ fẹ́ fi òkú ọ̀rẹ́ yín ṣe?
Ẹ wò, ẹ máa ṣàánú wa ni. Ṣé ní òkúta à ń sọ̀rọ̀ fún ẹ yìí, ó ti dá wàhálà lẹ́ o. Pàápàá jùlọ à ń sọ̀rọ̀ pa ẹ̀mí lélẹ́yìí o.
Ṣé pé mi kan ló ṣì kú báyìí tá a bá fi lè rí òkú yìí tá a gbé kó ìgbà tẹ́ pé àwọn ẹlòmíì lògùn tó ṣàwà la gbé tó fi wá lọ fòkún ẹ̀ ṣe kó àbọ̀ lọ́dọ́gbọ́n sí. Àkúfà ni o.
Mo gbé.
Kò wá ń ṣe àwa tá a mọ̀ nìkan, àtẹniwẹ̀ ó máa kú, ẹni mọ̀ bàtọ́ gbé wọlé ó máa kú. Ẹ̀yin kọ́kọ́ tẹ́ bóyá ẹ máa kú o.
Kí lè fà á? Ayé ti dà, ayé ti dà, jẹ́ fẹ́ gbọ́. Nígbà ìmọ̀ wá sòótọ́ fún mi. Torí bí àbá ìṣe fẹ́ kúrò bíbá ìlọ́ ti ń pe àwọn tó ń gbẹ́lẹ̀. Wípé òun ti ń gbèbọn o, kó lè máa gbẹ́lẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá pẹ́ àkópa ní lọ́dọ̀ yín o. Torí bẹ́ẹ̀ wò mí ẹ gbá wọn bẹ́lẹ́ ní mi. Àwọn kan kò nílé wa.
Wọ́n ti gbé òkú àkẹ́jù komi
Ẹni kò tètè lọ́dọ̀ wa ló kún 140. Gbé! Fún àwọn yẹn rí.
Ẹ ká sọ, ẹ ká sọ, ẹ ká sọ, dádì,
Daddy, daddy,
dádì. Ẹ wò ọkú.
Ẹ sà, ẹ jọ sà, ṣe rí ẹ sà, ẹ wọ ẹjà tó yọ lọtí yín ní bàjẹ́, ayé yín ìdójú rẹ o, gbogbo ẹni tó fẹ́ràn yín wọ̀ ní ètí ẹjọ́ tó yọ lọ. Daddy àti mummy, daddy àti mummy kọ́ ẹjọ́.
Daddy àti mummy.
Ẹ tó ń gbé bí.
Ẹ wo, ẹ ṣe mí.
Ẹ wo jọjọ lọ, akẹ́jù, akẹ́jù, òun ga àjọ òkú akẹ́jù ìbolówà ìbolówà.
Bọ̀dá kẹjù, wàláì tàláì, tó bá ń rákòrò, tó bá ń rákòrò, wọ́n ti ní self contained lọ́rùn.
No, ẹ má bínú, ọkùnrin mi ní tẹ̀ ń sọ òye mi dáadáa. Self contained, ṣé inú bí náà gbèsè náà bí ibi tó gbèsè gangan ní kẹ́kọ̀ọ́ sọ fún wa? That's what we want to know. Ẹ jọ.
Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ ẹ̀ ní ẹ ṣe bá lè ṣe báyìí kan.
Ẹ gbọ́, látijọ́ tẹ̀ dídé ilé ayé, ẹ mọ̀ nǹkan tó ń pè ní self contained. Ó ṣe mí láàánú, ẹsẹ̀ 6 ló ń pè bẹ́ẹ̀. In fact, ẹ wo, àti sí wọn látàárọ̀ torí ẹ̀rọ gan ni mọ́mí àti dáadé ò tí lè ṣe wálé. Ẹ wò, ẹ fẹ́ máa pa mí lẹ́kún, ẹ fẹ́ máa pa mí lẹ́kún.
Síta ni.
Alíbọ̀lá kẹjọ àti sí wọn, àti sí wọn. Ẹ wò,
Ọkú, wọ́n ti sin àkẹ́jù. Wọ́n ti sin àkẹ́jù.
Sẹ́mi mo pa wọn ní abẹ́.
Ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, dandan lówó, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, dandan lówó, ìràpadà o. Ǹjẹ́ ó yẹ ká lówó láyé? Lótìtọ́ ni kò dá kọ́mọ ẹlẹ́rọ máa dé gungun. Àmọ́ síbẹ̀síbẹ̀ ká ṣọ́ra ṣe ká má lọ tó kó rókò tó kó rókòdó. Bàbá bless my hustle. Ó pẹ́ tí mo ti ń yánzù. Ìfẹ́ gbẹ́mi ló ń kú mọ́zù. Ọkọ̀ pọ́n ìmọ̀jú wa máa pọ̀ lọ́gbọ́n o. Ẹ wo bí ìfẹ́ owó bá wà dé. Wọ́n gbé abá máa ṣe àpadà ṣe àṣetán ó wá dáa kan o. Bàbá àwọn ọ̀nà fláyà ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, dandan lówó, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ìràpadà, ìràpadà o, ó yẹ ká lówó, ìràpadà o, dandan lówó.